Gbẹ̀ngbẹ̀ngbẹ̀ng, e don happen, ó ti ṣẹlẹ̀. E don happen, ó ti ṣẹlẹ̀. E don happen, ó ti ṣẹlẹ̀. Àṣírí wọn tún ti tú o. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà àtilẹ̀ Yorùbá á gbè wá, kò máa ní gbé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àsìkò tá a wà yìí kò ń sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n tá a bá wá wo on the other side, àkóbá ńlá gbáà ni. Ọmọ Yorùbá, tá bá rẹ́nìkan tó wà nínú ipò kan, ẹ má jà máa fi ṣe yẹ̀yẹ́ ẹ̀, torí pé kí ni, a ò mẹ́ni tó kàn. Àṣírí ti wá tú báyìí o. A ti mọ ìdí tí Onítìrí tó fi fẹ́ da Yorùbá Nation rú. Gbogbo wa la mọ kí tẹ̀ tó lọ síbẹ̀ yẹn. Ó ní àwọn voice note àti fídíò kan tí mo máa play fún wa lọ nísinsìnyí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bọ̀ kí ara tó bọ́ ságbàmì ètò, ẹ má gbàgbé láti bá wa like, kẹ comment, kẹ share, kẹ dẹ̀ subscribe, kẹ dẹ̀ bá wa pín fún gbogbo mọ̀lẹ́bí yín. Mi ì tí sọ̀rọ̀ gan, ẹ̀yin kan tí ń comment, ẹ ti ń ṣàdúrà fún mi. Ẹ ṣe, gbogbo wa pátápátá ni mo appreciate, torí pé ìkànnì tá a wà, ìkànnì ọmọ Yorùbá ni. Lóòótọ́ èmi mo ní, ṣùgbọ́n gbogbo wa jọ ní ni. Ìfọwọ́sowọ́pọ̀ èmi àti iná kẹ̀dẹ̀rẹ́ ló lè jẹ́ káwọn fídíò tá a bá ń release kí ó lè débi tó dé, nítorí pé àwa nìkan ò lè dá ṣe. Ẹ lè believe pé àwọn ará bíi they have hidden agenda. Ẹ lè believe láyé yìí. Ó mà ṣe o. Ṣé gbogbo wa la mọ arábìnrin tó ń jẹ́ Queen Bee tí wọ́n ń gbé ní US? Ìyá yìí jáde ní February, mi ò rántí date yẹn, February bọ̀ tó wà ní archive mi. Woman yìí jáde ní February yẹn, Queen Bee. Wọ́n náà ò ṣe Yorùbá Nation mọ́ o. Kàkáǹtì fídíò gan lọ ṣe o, màá play ẹ̀ fún yín sìn. Mi ti débi ọ̀rọ̀ tí mò ń lọ bí àbí point bíi 8 ló wà ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí àjọ fẹ́ gbé yẹ̀wò. Queen Bee jáde ní February, wọ́n ní kọ́ máa pé àwọn sí Yorùbá Nation mọ́, àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ta ni Queen Bee jẹ́? Queen Bee jẹ́ ìkan nínú ajá Onítìrí. Ó jẹ́ ìkan nínú àwọn tí òun àti Onítìrí jọ ń tan àwọn ọmọ Yorùbá. Ìdí tí wọ́n fi wá ń ṣe àti wá rí báyìí, wọ́n jáde, wọ́n náà ò ṣe Yorùbá Nation mọ́, kọ́ máa pẹ́ àwọn sí mọ́ igbá kan bàbá ìṣàsùn. Wọ́n ṣàṣọ oríṣiríṣi ọ̀rọ̀, but ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́. Ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní fetí yín àtojú yín gbọ́ níbi tí wọ́n ti sọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Williams Olúwatósìn. Onítìrí jáde lánàá, ó bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi fún àwọn ọmọ Yorùbá. Ọ̀dọ́ èmi ò tiẹ̀ ń wo ìjìnlẹ̀ mi wo anybody wọn for more than a year báyìí, torí pé mo ti rí i pé they are up to something, so èmi ò kí ń wò wọ́n. Kí ni mo tiẹ̀ fẹ́ wọ̀? Ṣé ẹni tó bá wò máa ń wòran ni? Àwa ṣé mi tí mo ń sáré lọ sókè sáré kí n tó jámà ṣẹ́ mi jámà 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 jámà, kí n tó tún wálé sáré wá drop fídíò, ṣé mo wá fẹ́ ní mo fẹ́ wo ẹnìkan? But more than 23 people or 24 ni wọ́n send fídíò yá yẹn sí mi. Mo wá wò pé kólú ẹ̀ má dàbí aláfojúdi, torí àwọn tó send fídíò yẹn sí mi, wọ́n pọ́n mi lé ní. Kò kì í ṣe pé bí wọ́n kọ̀ send ẹ̀, kò ń ṣèmi nìkan ní media, ṣùgbọ́n èmi ni wọ́n yàn láàyò ló fà á tó fi jẹ́mi náà ni wọ́n send ẹ̀ sí. Bóyá torí pé mo lè wá wá pẹ̀lú bàbá wa ṣe Sunday Igboho ló fà á ni mi ìmọ̀ bí kí bàbá lè rí ni wọ́n ṣe jù sí mi. Onítìrí bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi fáwọn èèyàn. Ó ní Nigerian government ti dáràn ìjọba àgbáyé. Ó ní ìjọba àgbáyé máa sanction Nàìjíríà, wọ́n máa ṣe gbá wọ́n ṣàwo, pé torí wípé wọ́n mú òmìnira army. Ṣé ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́ pé ẹ bá wa sọ fáwọn olórí burúkú yìí kọ́ máa dárúkọ Yorùbá Nation mọ́, kọ́ máa dárúkọ òmìnira, so that ẹni orí burúkú tó bá ń wù, Wọ́n á lè máa hold wọn responsible. Ìgbà táwọn Nigerian newspaper máa bẹ̀rẹ̀ sí ní blog ti rédíò tí wọ́n lọ attack, àtàwọn ọlọ́pàá tó ní tìrì kò mọ́ fáwọn ọmọ kọ́ lọ attack, àwọn ọlọ́pàá tó ní kọ́ lọ attack, Yorùbá Nation ni wọ́n ń dárúkọ o. Tó bá dẹ̀ ń dárúkọ Yorùbá Nation, kò gbà tó bá sọ fún wa, àwa fúnra mọ̀ pé Chief, automatically Chief Sunday Igboho àti bàbá wa Professor Emeritus Professor Adébánjí Akíntóyè ni wọ́n rí fáàsì. As a matter of fact, nísìnyìí ìyá Onítìrí wá ní ẹ wọ́n ti dáràn àgbáyé, wọ́n ti dáràn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, because àjọ àgbáyé ti fún àwọn ní document. Wọ́n bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀. Èmi wá wò pé ṣé bẹ́ẹ̀ làwọn èèyàn wá, ṣé bẹ́ẹ̀ lọ daft sí ni? Ṣé bẹ́ẹ̀ làwọn èèyàn wá di amukun mẹ́kọ̀ọ́ sí ni? Tí ẹnì kọ́kọ́ máa tẹ́ bá dẹ̀ wo kíní tí Jíjìnlẹ̀ play yẹn, audio ni o. Kẹ́nìkan wá máa ṣe audio kó máa fi da ìlú láàmú. Now, ṣẹ́sẹ̀ ń ro Onítìrí ni? Ṣèbí Onítìrí sọ pé wọn ò lè ṣe kankan fáwọn tó bá jáde, pé document tó back wọn up wà. Ó jẹ́ kí Onítìrí ti jáde síta gbangba kó wá dúró dúró pé document wà lọ́wọ́ àwọn. Kí ló dé tẹ́ kó kéré lọ́wọ́ àtọ̀ fọ̀rọ̀ ránṣẹ́ sílé? Kí ló dé tí wọ́n lè gbé document jáde kí àwọn fara wọn síwájú? Ó wá ń deceive àwọn ọmọ Yorùbá pé ìjọ àgbáyé máa sanction wọn, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Kí ló dé tí Ìjìnlẹ̀ Heritage, ṣó yẹ kó ya wèrè, Black Ant, Jẹ̀lílì, Wálé Àlì, Bàbá Ọ̀bọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Tẹ́ni Olófo, gbogbo wọn, kí ló dé tí wọ́n lè jáde síta kó wá sí Nàìjíríà, kó wá já fún wa lẹ̀ Yorùbá? Tí ó bá kí ń ṣe pé alágbàákò olórí burúkú èèyàn kan ni yín, tó bá yẹ pé ẹjọ́ ọmọ Yorùbá ni lótìtọ́, ó jẹ́ kẹ́ ti já. Kò sí òun tó ń da yín dúró. Ṣèbẹ́ ìfara yín mọ̀ pa ti dá dúró, ẹ àbá yín jiyàn, ẹ máa bọ̀ lẹ́kẹ̀ wá lìdí wa. Kàkà kẹ́ wálé wá lìdí wa, ẹ tún ń ba ayé àwọn èèyàn jẹ́, kẹ́ fojoojúmọ́ rán àwọn èèyàn lẹ́wọ̀n. Káwa ọmọ Yorùbá Nation, ẹ jẹ́ ká jára wa, torí pé kí ni ìyá yìí wọ́n fẹ́ fi mú gbogbo àwọn ọ̀dọ́ ni, wọ́n fẹ́ fi mú gbogbo àwa ọ̀dọ́ tá à ń pariwo fún Yorùbá Nation. Ó ní àwọn voice, ó tẹ̀ ní voice note tí brother mi kan, mi tí mọ brother yẹn bọ̀ bọ̀, mo ti ní kó bá mi make research lórí wọn. Brother yẹn ìṣiṣẹ́ ni brother yẹn sunkún pé ah, ìgbà tó ṣáà sọ tó kábàámọ̀ tó ṣe gbogbo ẹ lọ lọ́bọ̀, ó wá ní òun ò tẹ̀lé ìyá Onítìrí mọ́ o, pé òun ò sọmọ ẹ̀yìn ìyá Onítìrí mọ́ o. Nísìnyí báyìí kọ́, Chief Sunday Igboho lòun ṣetán àti máa tẹ̀lé, torí pé kí ni ẹni tó rán ni níṣẹ́ fàyà tí òun lẹ́ni yẹn. Ẹni yẹn gan sọ fún mi pé wọ́n pè òun, pé bọ́dẹ̀ ṣe ń pè òun, wọ́n sọ fún òun pé, "Is this Mr. Alágbájá?" Kí má ti dárúkọ ẹni yẹn torí èmi àtẹnu ètí sọ̀rọ̀, but voice note ẹni yẹn ni mo rí. Kẹ́ni ẹni wọ́n pè òun pé because òun wà ní ẹgbẹ́ òmìnira ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni mí àti ìjọba délé Ọ̀ṣun, póun wà ń bẹ̀, pé bọ́dẹ̀ ṣe pé wọ́n, pé wọ́n sọ fún un pé kóun report sí DSS office tó wà ní Ọ̀ṣun State. Ẹni yẹn ṣe voice note yẹn, kò sí pé wọ́n ní mo á òkè àṣé tó bá fẹ́ mú ìyànṣọ́ máa sọ fẹ́yàn ni bọ̀. Àwọn tí wọ́n á fọ̀rọ̀ yẹn lọ ọ̀nà possible tí ó bá ti wá wá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní track ẹ̀. Mo dẹ̀ wá sure pé kò ń ṣe ìyá yìí nìkan, kò ń ṣe ẹ̀gbọ́n yìí nìkan ló máa pè. Mo dẹ̀ ń fi ara tèmi ṣe example, ká tiẹ̀ má lo bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, torí pé àwọn ti pọ̀ jù. Èmi tí mo jẹ́ ọmọdé yìí láti 2000, fídíò tó sọ mí dẹni tí gbogbo ayé mọ̀, òun ni fídíò tí mo ṣe tó ti ń lọ close to 14 years báyìí tí mo ti wà ní limelight, tí mi wálẹ̀ tọ́lọ̀ òní jẹ́ kí n wálẹ̀ láéláé. Ìta gbangba ni mo ti ṣe interview tí mo ṣe yẹn, newspaper stand ni. Gbogbo wa dẹ̀ la mọ̀ Nàìjíríà pé ṣàṣà ní newspaper stand, kò tiẹ̀ sí newspaper stand tí DSS ò kí ń sí Nàìjíríà. Àwọn DSS máa wà níbẹ̀, SSS, àwọn secret intelligence service, Secret Intelligence Service, SIC, Secret Intelligence Service, that is SIS. Ọmọ máa ń wà everywhere, everywhere tí newspaper stand bá ti wà. Tó bá ti rẹ́ni tó ń sọ̀rọ̀ tí ò dá tàbí tó lọ́ sọ̀rọ̀ tí ò jẹ́ kó sọ, wọ́n máa arrest ẹ̀ níbẹ̀.
Ibẹ̀ ni mo ti ṣe fídíò tó blow mi. Mi ò dẹ̀ ṣe láti ìlú òyìnbó, inú ọjà tó wọ́n my all. I was born and brought up in Lagos State, Agege, and still in Lagos. Ibi ibẹ̀ ni mo ti ṣe program pé mass burial for the bad leaders. Yes, ibẹ̀ ni mo ti ṣe. Then I said mass burial for all our leaders, which is true. Ẹ̀yin náà wá wò ó nísìnyí, mi ò sápamọ́ kọ̀rọ̀ tí mo tún sọ. Èmi lẹ̀ ń wò yìí, gbogbo yín lẹ̀ mọ̀ pé Abẹ́òkúta ni mo wà, tí mo dẹ̀ sì wà dọ̀la. Ilé bàbá ọmọ òun bọmọ lẹ́rù. Kí ló wá ń ba Dúpẹ́ Onítìrí lẹ́rù láti jáde tán? Kí wọ́n tó sọ pé document back ẹ̀ up. Bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n sọ pé àwọn ní document gan, gbogbo alamọ̀ pé Kòtónú ló wà, táwọn èèyàn dẹ̀ lọ ń visit wọn. Ìwọ náà tó bá wò pé kó pé bí akọ́ má bàa fa wàhálà, wá African country kan tàbí ìtòsí kó wà, kó wá máa ṣèkọ́ tó ṣe, kó rẹ̀ disclose ibi tó wà. Dúpẹ́ Onítìrí, yé bayé àwọn ọ̀dà, yé bayé àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá jẹ́. Má máa jáwọ́ láti máa jẹ́ káwọn ọmọ Yorùbá lọ fi tó kún ìgbésí ayé wọn kí wọ́n lọ lò lẹ́wọ̀n. Òun parọ́ fàwọn pé ẹ United Nations wo gbogbo wọn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, document wà. Mo tiẹ̀ rí kan nu wọn tó yẹ pé wọ́n ti yìnbọn fún gbogbo ara ẹ̀jẹ̀ ni mi ìsọtọ́ pa o. Ìkan náà wà tọ́nà fìbọn fọ́ lẹ́sẹ̀ ọ̀ṣọ́. Kí ló ní tìrì ṣe sí kò ní tìrì wá ń sọ pé ẹ lé pé wọ́n ti di legend, pé wọ́n ti di hero. Is that how to become an hero? You don't become an hero criminally. Ìwà tẹ, that act is a criminal act which you can never be called an hero. Ẹ ti àwọn ọlọ́mọ pípé kọ́ lọ máa exchange bullet pẹ̀lú àwọn ọlọ́pàá. Why should you do that? Just because you want the movement to be proscribed as a terrorist organization. Ó ṣe kọ òmìnira 2020 army sí àwọn àníyàn lára, tàbí kó tiẹ̀ kọ òmìnira Yorùbá sí wọn lára, kó kọ òmìnira army, òmìnira police tó wá jẹ́ ti Yorùbá ló kọ. Ìyẹn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ kàn mí. Ó ní ọ̀gbẹ́ni kan tí gbogbo yín máa mọ̀ tí wọ́n pè ní Wálé Àlì. Wálé Àlì yìí, ó hùwà kan, ó sọ lórí live program tó bá dàbí evidence ẹ̀ wà. Ó ní bóun ṣe wà yìí ó pẹ́pẹ́sẹ́ o, òun ò bá wọn ṣadé ilé mọ́ o, póun ò dẹ̀ nílé wá sí Nàìjíríà o. Ìgbà tó wá ní kínìdí, ó nítorí òun wá ọ̀nà asylum nílùú tóun wà. Ó wà l'asylum níbì kan tó wà, you are in your comfort zone. Ó wá ń dà ló àwọn kan rú, ó fẹ́ kó wọn sí wàhálà. Why can't you come out tó bá tó gbangba sùn lọ́yẹ́? Ó mọ̀ pé wà l'asylum kó tó máa fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ ń padélé tí wọ́n ṣe bí wọ́n lọ́ fi wọ́n ní ṣe bí wọ́n ni wọ́n fi ṣe governor Lagos State tẹ́lẹ̀ tí òmìnira tí ẹ̀ ń tọ́ra yín sí. Then clear tó wà lè jáde kó wá defend ara ẹ̀. It show that you people are fake. Ẹ jẹ́ ń play voice note ti Queen B tí mo sọ fún yín pé ó ṣẹlẹ̀ ní February last year. Ìgbà tí mo rí, ẹ̀rù bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo rò pé ẹ́ ah, inú jìn o. O ti sọ pé ò ṣe Yorùbá Nation mọ́ tipẹ́tipẹ́, kí ló wá dé tí òun tí ẹ ṣàfẹ́jẹ́ kọ́ proscribe ẹgbẹ́ as terrorist kẹ́yìn tó kúrò ńbẹ̀? Kìyẹn Queen B tó wá padà wá ń ṣe ẹnu kìtì ọkọ̀ play aláàkọ́ yẹn náà kéèké tó tún play kejì yìí. Pé ẹ jẹ́ ń play ẹ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀.
Káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá, according to the time, ibi tí everybody wà. Èmi Queen Bee wá láàárọ̀ láti wá sọ fún gbogbo ènìyàn pé mo ti jáwọ́ lọ́rọ̀ Yorùbá Nation.
This is February o.
Mi fẹ́ mọ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Àfi bí ṣólóore ní Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹ̀ wà nínú ibẹ̀ láti jẹ owó ni. Àwa yìí à jẹ owó.
Ọmọ ìyá Onítìrí ni o.
Ìpawó.
Ara àwọn tí ìyá Onítìrí tó kó jà lọ, tí kó jà lọ sínú ọpọlọ wọn, lára àwọn ní Queen Bee yìí o. Ó sì ní voice note tí mo fẹ́ play bọ̀, kí fábàlẹ̀ play lè fún yín, kí n dákẹ́ òkè jẹ́ kí n tún bẹ̀rẹ̀ kẹ́yìn èèyàn lè enjoy ẹ̀.
Káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá, according to the time níbi tí everybody wà. Èmi Queen Bee wọ́n láàárọ̀ láti wá sọ fún gbogbo ènìyàn pé mo ti jáwọ́ lọ́wọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Mi ò fẹ́ mọ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́.
Ṣé ń gbọ́?
Àfi bí ṣó lóore ní Yorùbá.
Ìwọ mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹ̀ wà nínú obìnrin láti jẹ owó ni. Àwa yìí à jẹ owó, mi ì pawó. Mo ti lose owó ni, mo mọ iye tí mo ti lose. So nítorí ẹ, ẹ jọ̀ọ́, èmi kúrò nínú Yorùbá Nation. Mo yẹra mi fúnra mi, mo yẹra mi. Torí ká ní mò ń gé ènìyàn, màá tẹ̀lé nítorí nǹkan tí mò ń jẹ ní. Tí mò ń jẹ, mi ì jẹ nothing. Àwa ṣàánú ni. Ṣùgbọ́n èpè tí mo gbọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ fúnra wọn láì nídìí, kò sí love láàrin wa, ìkà ló wà láàrin wa.
Ṣé ń gbọ́?
Only few people ló ń love ara wọn. Mo rí àwọn tó love mi, mo mọ àwọn tó love. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ tí ò nífẹ̀ẹ́ ara wọn lọ́pọ̀ jù. Wọ́n nífẹ̀ẹ́ èèyàn kan torí nǹkan kan. Àwọn kan tó nífẹ̀ẹ́ àwọn tó nífẹ̀ẹ́ nǹkan kan nítorí nǹkan kan wọ́n ṣe nífẹ̀ẹ́ ni wọn. Ní ìlú òyìnbó, àwọn nífẹ̀ẹ́ èèyàn nítorí nǹkan kan. Èmi ò nífẹ̀ẹ́ yín nítorí pé mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yín. Àwọn tó bí mi mọ̀ mí, àwọn tó jẹ́ family mi mọ̀ mí, àwọn àbúrò mi wà ní agitation, wọn ò ná sí. No, my third, ẹni tó bí tẹ̀lé mi, ìyẹn tẹ̀ ṣe try díẹ̀, ó náwó nígbà tá a ṣe bẹ̀rẹ̀ tá a ṣe rallies wọ̀nyẹn káàkiri. Àwọn tó kù tí mo ní tó jẹ́ brothers and sisters mi tí wọ́n wà ní agitation, wọn kí ló kàn wọ́n? Wọ́n wò kí ló kàn wọ́n? Àwọn ò gbé Nàìjíríà. Kò sínú ọmọ ìyá mi tó ń gbé Nàìjíríà. Kò sínú àwọn ọmọ ọmọ tó ń gbé Nàìjíríà tó jẹ́ ọmọ ọmọ àwọn ọmọ siblings mi, àwọn ọmọ màmá mi àti bàbá mi. Mo kàn ń dá wọ́n rí àwọn family mi pé mo kàn ń dára mi láàmú nípa àwọn èèyàn tí ò yẹ kí n dára mi láàmú pẹ̀lú. Ṣùgbọ́n èmi mo kàn yíyàn, mo yàtọ̀ nínú àwọn ọmọ bàbá àti ìyá mi. Mi nífẹ̀ẹ́ kí n máa ṣoore fún èèyàn, ṣùgbọ́n ó ti tán. Lẹ́yìn ọ̀rọ̀ pè mí wọ́n mi ṣe Yorùbá Nation mọ́. Mi ò mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, mo ti yọra mi.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́rọ̀ yìí yékéyéké. Kó dá mi lójú pé gbogbo wa la gbọ́rọ̀ yìí yékéyéké. Wọ́n máa sọ ní February ọdún tàwa 2023 pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. Yorùbá Nation ti yọ lọ́kọ̀ àwọn o, torí wípé kò ń ṣe bá ṣe bẹ̀rẹ̀ rèé, pé nísìnyí báyìí kó ti wá di pé àwọn kan ṣe é torí ẹnìkan. Wọ́n sọ̀rọ̀ yẹn bí báyìí pé ní kí ni nutshell ṣá, pé wọ́n ṣe Yorùbá Nation mọ́. Wọ́n ṣe disclaimer lójú ara wọn nìyẹn o. Ẹ tún wá gbọ́ nǹkan tó wá sọ ní bí ábí ìjẹta ìkọ́ni ọdún. Kò ń ṣe gbogbo èèyàn tó ń rìn lórí ẹ̀ pé kò dẹ́ ṣe gbogbo èèyàn tó wà lóyìnbó ló gbádùn. Ẹ jẹ́ tí wá sọ nǹkan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ káalẹ́.
Tí wọ́n sọ ń jẹta.
Ẹ káàsán àbí ẹ kúrọ̀lẹ́ ní gbogbo according to the time. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá agitation, gbogbo wa pátá la wà nínú system.
Ṣé ẹ̀ ń gbọ́ lóṣù?
Gbogbo wa ta ti jọ ń ṣe agitation ní àjọ rán àwọn ọmọ yẹn níṣẹ́, látòrí bàbá Bánjí dé Ìgbòho, dé gbogbo everyone, everyone in that, gbogbo yín mo dẹ̀ ní phone number dání. Ṣẹlẹ̀ káàjọ bẹ̀rẹ̀ ni gbogbo ẹ̀yin tí mo pàdé nínú ìrìn àjò yìí, gbogbo ara rán àwọn ọmọ yẹn níṣẹ́ tàdé tó fẹ́ gba Yorùbá Nation ni.
Ṣé ń gbọ́?
Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Bánjí, Ìgbòho Òòṣà, Onítìrí, gbogbo àwọn tó kúkú má tí bá ní kí n máa list orúkọ, ilẹ̀ máa ṣú mi ní time. Ṣe ẹ fẹ́ dà sí, ẹ fẹ́ rò pé ẹ fẹ́ yọra yín?
Kó sì kó dákẹ́, kó farabalẹ̀ jàre, kí n bá wọn tó wà lé kíkọ sọ sí tó ti sọ sí.
Ẹ lè yọra yín.
Farabalẹ̀, ó sì máa sọ̀rọ̀ àjà. Farabalẹ̀, wàá sọ̀rọ̀.
Ó ní gbogbo wa la rán wọn níṣẹ́, a lè yọra wa kúrò. Ó ti yíwọ́ tán ṣàfẹ́ deny. Ẹ dúró náà, ṣé ó máa ń ronú ṣá? Ṣé èèyàn máa ń ṣe ẹ̀ka lẹ́ńbì kan kí ẹni ẹ tún ṣe káàárọ̀ ẹ̀? Ṣé èèyàn máa ń ṣe ẹ̀ka lẹ́bì kan? Ṣé èèyàn máa ń ṣe ó dàbọ̀ níbì kan kó tún wá lọ ṣe ẹ̀ka lẹ́bẹ̀? Ebi tí o ti sọ fún pé ó dàrú ẹ̀sùn rí òkìní ọ̀gìnì kan o, kó wá padà lọ ṣe ẹ̀ka lẹ́ńbẹ̀. Tí èèyàn bá ṣe ó dàbọ̀, ó dàbọ̀ nìyẹn. A ti wá rí dájúdájú sí pé ẹ̀yin ara bíi kólófò ni gbogbo yín, ẹ mọ́ra yín. Torí tó bá ṣe pé ẹ mọ́ra yín ni, that is not what you should have said. Ó sọ ó náwọn àbúrò ẹ̀ kan gbìyànjú sọ̀rọ̀ Yorùbá Nation. Ó náwọn àbúrò ẹ̀ kan wọ́n gbìyànjú níwọ̀nba, pàwọn àbúrò ẹ̀ tó jẹ́ méjì ní Nàìjíríà pọ̀ gbìyànjú pé, but pé wọ́n ti yọwọ́ kúrò ní Yorùbá Nation. Báwo ni wọ́n ṣe ní yọwọ́? Ta lẹ́nu máa jẹ́ nítorí ẹ̀ pé tó máa rí bí Onítìrí ṣe ṣe tó máa tún dùn, tí ó bá ṣe pé àwọn kọ̀ọ̀kan tí Ọlọ́run kìláyà, tí Ọlọ́run fún wọn confidence kó sì máa bọ̀ sí i, tí ó bá ṣe pọ́lá Ọlọ́run, kàánú Ọlọ́run táwọn èèyàn sì fi ń tẹ̀lé Yorùbá Nation. Ìyẹn àwọn tó jẹ́ follower wa ni mò ń sọ o. Nítorí ìyá Onítìrí, kẹ́ ẹ̀ mọ́rí èèyàn tó ti left tí ó dá sí Yorùbá Nation mọ́, torí pé wọ́n ti rí pé lórí burúkú ni ìyá Onítìrí. Kìwọ́ fún ara ẹ ló ń sọ̀rọ̀, kìwọ́ náà ló ń dájọ́. Ẹ jẹ́ n play délẹ̀.
Nothing. Gbogbo yín ni máa fún. Tó bá jẹ́ tòótọ́ ni anything fẹ́ ṣẹlẹ̀, gbogbo yín lẹ̀ lọ jail. Gbogbo yín lẹ̀ lọ sí jail. Ẹ lè yọra yín lẹ̀. Nobody is coming out. Everybody must nínú kẹ́ cooperate, ká gbára lọ́rọ̀ Fúlàní, àbí ká bẹ̀rẹ̀ sí bọ́ sórí ara wa.
Ṣé ń gbọ́ wíìlì?
Kan náà ló máa ṣẹlẹ̀. Ẹ rí i pé máa get away. Gbogbo ató táwa ní agitation, gbogbo wa la mọ̀ sí bọ́n ṣe lọ sí radio station. Gbogbo wa ni. In fact, nǹkan tẹ́yìn ẹ̀yin tẹ̀sẹ̀ ló pẹ̀ yìí fẹ́ yọra yín, nǹkan tẹ́yìn plan tẹ́lẹ̀ ojú gbogbo eléyìí lọ, tó yẹ pé ọpẹ́lọpẹ́ ìyá Onítìrí ló stop ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, kínú mi dùn pé ẹ fọkàn bá ètò yìí lọ. Ó ní voice note kan tí mo máa wá play sí, torí fídíò ní tí mò ń play yìí kò kì í ṣe, kò ń ṣe audio. Màá play audio kan kó ní kálukú mú tó bá jẹ́ tiẹ̀ ń bẹ̀. Sóhun rí sá.
Ọlábọ̀dé bíi a sọ fún yín náà ṣe ìdùnnú wọn máa parun tí wọ́n ti rán ni. Gbogbo ẹni tó bá gbàbọ̀dé pé káwa ìran Yorùbá ká má bọ́ kò lóko ẹrú.
Mo ń gbẹ, má bínú.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà nínú ilé yìí, mo kí gbogbo wa lọ́tùn, mo kí gbogbo wa lósì.
Sóhun ní sá.
Á dára fún wa o, a ní dààmú, a ò ní ṣìṣe. Ijó abíjó o, ayọ̀ àbí ayọ̀ fún gbogbo wa láṣọ Elédùmarè. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lóòótọ́ gbogbo inú wa dùn wípé àwa Yorùbá a ò ṣe rí, ṣùgbọ́n wọ́n ní ohun tó wà lẹ́yìn ọ̀fà wọ́n ló kọjá òjé. Mi ìmọ̀ bá ṣe wá ronú báyìí o. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó kọjá òjé. Nísìnyí tá a bá kọ akitiyan Yorùbá Nation sílẹ̀, gbogbo àgbáyé ló mọ̀ pé ara Tinubu yóò yá. Ìjẹ́ bí Tinubu bá lọ lénìí lọ́la yìí, ta ló máa ṣe ìkejì rẹ̀? Ta ló máa bọ́ sí ipò ààrẹ yìí? Mi ìmọ̀ bá ṣe wá bí ìran Yorùbá tí wá ṣe wá dà báyìí. Mo sì ń ké pè ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ìyá mi Janet, ẹ̀yin bàbá mi Ẹnjìnìà Ọlá, ìyá mi láti Kogi, bàbá mi Paul, ẹ jọ̀ọ́, ẹ wo bí bàbá yìí ṣe ń mí yìí, ẹ wo bó ṣe ń.
Ìyá mi, ọmọ kékeré ni mí, ṣùgbọ́n mi náà.
Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, èèyàn kéèyàn tí a fi abẹ gbé jáde lé obìnrin, àbí tí a gbé jáde nínú obìnrin, àbí tá a bí wọ́n ṣe ń bímọ ni, ìwọ Ọlọ́run Elédùmarè, ẹ̀dákẹ́dá náà tó fẹ́ wá sínú struggle láti dàrú àbí láti bàjẹ́, àbí torí kó olóòrí owó tó wá nítorí owó sórí struggle yìí, ìwọ Elédùmarè, ọba tó dá ayé àtọ̀run, mo pè ọ́ ní àṣẹ tí ẹ fi dá ilẹ̀ Yorùbá yẹn, tẹ́ fi ọba bàbá ńlá wa, tẹ́ fi ilẹ̀ yẹn jíìkì wọn yẹn, Àṣẹ Ọ̀rúnmìlà àkọ́kọ́, àṣẹ Ọbàtálá, ọba tá àṣẹ ni mo pa àṣẹ Olúwa Ọlọ́run Elédùmarè, ọba tí
Náà Ọlọ́run tí mo ti rìn, mo ti káàkiri, Ọlọ́run dẹ̀ fún mi ní opportunity láti kàwé náà ní wọn tí mo kà sáà. Tó bá yẹ pé mi náà bàbá Akíntóyè, nǹkan tí màá sọ nìyẹn.
Ó dàgbé mo ti play lánàá, ṣé òun play lánàá?
Ohun tí àgbàlagbà rí lórí ìkúnlẹ̀, lórí oorun, ìfà nínú sàárè, ọmọ kékeré ò rí. Tó bá gun, tó bá lórí skyscraper, tó ń láàánú plane, kò ojú ẹ̀ ò lè tó. Àwọn bàbá yẹn wọ́n ti ṣe kí ni, wọ́n ti build foundation kan yìí. Ẹ má ká gbàgbé pé àwọn bàbá yẹn náà fẹ̀mí ara wọn on the hook.
Tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ̀yin èèyàn wa, gbogbo wa la ti gbọ́ bí ọ̀rọ̀ yìí ṣe lọ. Ẹ̀yin náà gbọ́ kan tí Queen Bee sọdá láwọ̀kọ́, ó ní òun òkú rówó ń bẹ̀ kó òun ò rí kankan. Ṣé nítorí pé ẹ rówó ẹ̀rí kankan lẹ tí wàá fẹ́ da Yorùbá Nation yìí? Kò dáa. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Kẹjẹ ń bọ́ sí orí ẹlẹ́kẹfà. Gbogbo wa ń lé ayé yìí, ẹ jẹ́ kí lè lọ jẹ́ lẹ́sìn fún wa. Kọ̀rọ̀ sílárì, mo lè gùnkè, mo lè sọ, ìjọ kan ló ń dókun ẹ̀. Ṣé wá rí nísìnyí pé kò sẹ́ni tó máa fi Sunday Igboho ṣe yẹ̀yẹ́ tàbí tó máa kọ ẹnu àbùkù lù tí ò ní wọ wàhálà? Tẹ bá rántí ńgbà tí wọ́n kọ́ mú olóyè, tí wọ́n kọ́ mú Chief Sunday Igboho, Auxiliary lọ sórí rédíò, ó ní ẹ kàwọn táwọn lóògùn, táwọn lágbára, táwọn ṣe kinní kan gan ń pa àwọn sọ pé Yorùbá Nation ẹ igbá kan àwo kan. Ó tún sọ débi ń pé ṣèbí wọ́n ní Chief Sunday Igboho lóògùn, tó bá lóògùn kó lò, kó dọ̀fẹ́ kúrò bí tó wà, kó ṣe gbá, kó ṣàwo. Lẹ́yìn yẹn, ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, ọdún gorí ọdún. Bó tí màá ṣe mistake, á ti máa lọ bí i 2 years nísìn. Auxiliary yẹn nísìnyí báyìí, òun náà ti kọ àgbákò tiẹ̀ o. Almost the same thing, almost bó ṣe wá ṣe líle tiẹ̀. Kódà pọ́nà pààyàn bọ̀, wọn sọ èèyàn tó kú, wọ́n lọ ka mọ́lé, wọ́n burst gbogbo nílé ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ká lè fi lé tiẹ̀ yẹn fi wé tìgbòho. Ẹ wo bọ́ ibà gbogbo ilé yẹn jẹ́ tí wọ́n fìbọn fọ́ gbogbo ẹ̀ dànù, ó escape. Nísìnyí báyìí, Auxiliary ti di wanted. Èní eléyìí ní Ọ̀yọ́ State pé meeting PMS tí wọ́n fẹ́ yan chairman mi tó máa wà nípò tí Auxiliary wà, torí pé ó tẹnu àbùkù lu ẹni òwúrọ̀ Ọlọ́run. Tó bá ń wọ tó wà ń ta yẹn, máa bú olóyè lọ. Kì ìwọ tó ń folóyè yẹn, tó ń folóyè fi ṣe yẹ̀yẹ́ yẹn, màá rò ẹ pé kò tẹra mọ́. Wọ́n sọ fápá ipò òun wọn. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ti pé yín ní kẹ́ ṣe o. Ẹ wo fuel scarcity tó wà ń ta ń sìn yìí. Ẹ wo fuel scarcity tó wà ń ta, ó lágbára gidi gan. Ní àdúgbò wa níbàyí ní Abẹ́òkúta, ₦700 ni wọ́n ń tà per litre. Tó bá sọ pé ò ní rà, thousands èèyàn ti queue tí wọ́n fẹ́ rà. Tó bá tún yá ń sìn, per litre tún wọ bí i 1,500. A dẹ̀ wá sọ pé gbogbo àwọn nǹkan yìí la fẹ́ stop, because tá a bá gba ilẹ̀ Yorùbá, a ní refinery, wọn ò tún ṣe ni. Tó bá tún gbogbo àwọn refinery yìí ṣe, epo á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Kábọ̀ sí bọ̀ tá a bá tẹ̀ wá gba Yorùbá Nation, àwa máa lọ ra, a ká máa build refinery tiwa ni, tó yẹ pé epo per litre ó lè má ju bí abi tá bá tiẹ̀ bẹ̀rẹ̀, ó lè má wọ. Ṣe mọ̀ pé 1 rupee is approximately as $12 times 12 owó US ní owó tá a fẹ́ ná lẹ̀ Yorùbá. Ẹ tí wọ́n bá lọ epo $1, ó máa full tank, á tún ṣẹ́kù nu 1 rúbà yẹn. Kọ́lọ́hún ṣe irú ọpọlọ yìí fún wa nílẹ̀ Yorùbá, kọ́lọ́hún fún wa ní option báyìí, káwa fún ara wa, a tún wá ń gbàbọ̀dè fúnra wa. Torí as far as I'm concerned, nǹkan tí ìyá Onítìrí ṣe yìí, ó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ni, ó ń gbàbọ̀dè ni. But inú mi dùn pé Queen Bee ti jẹ́wọ́ ìdí tí wọ́n ṣe ń da ìlú rú.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Once again, my name is Williams Olúwatósìn, ọmọ Aishatu, ọmọ, sorry, ọmọ Ògúnbíyì. Orúkọ ìyàwó mi kàn kó sí mi lẹ́nu ni. Ògúnbíyì lórúkọ bàbá mi. Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Kẹ bá mi comment, kẹ like, kẹ share. Kí a tó wá lọ, ẹ jẹ́ ká dọ̀dọ̀, torí pé tá bá porí akọni àfìdá lálẹ́ gàràgà. Ẹ jẹ́ ká dọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìkọ̀gá tó ju ọ̀gá lọ, kàárọ̀ ni níṣẹ́ fẹ̀yìn pọ̀n pọ̀ ń sọ lọ́rùn, ṣùgbọ́n tó bá jẹ́ pé India làrá ọmọ Yorùbá ni nǹkan lọ́hùn ni wọ́n.
Wà á ti máa gbọ́.
Of course.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. This is Baba Ifa Àgbẹ̀rú Master Yorùbá Nation.
Kì í ṣe OPC o.
Torí pé kí ni jágbàjà gba
Ìlú ọ̀gẹ̀dẹ̀ ń ya.
Ẹ́ ibi tó bá yóò ibi bẹ́ẹ̀ wọn ò ní.
Ọkọ̀ Fúlàní.
Èṣù Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. Ẹni kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn bágùntàn so, ojú lẹ́kùn bá omi
Ìmúrẹ́kùnlé.
Nation, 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù.
Àwọn ìyàwó Olúwa o, àti orí ọmọ torí Olúwa onílé omi nílé èké odò àti pé sẹ́wọ̀n pé
ṣe bàtà ọgọ́rùn-ún ọdún làjàjà ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́.
A ò ṣẹrú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀wò.
Ìgbòho òòṣà o, òòṣà o. Ìgbòho lòòṣà,
Níta ló ṣá o.
Tí bá níta lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dání, Ìgbòho òòṣà o. Ee ee, má ṣẹ̀yà
Entertainment TV.
Bàbá lẹ́gbàá
Ṣe wọ́n bí ẹni ká máa lọ pé gbọ̀ngàn.
Lẹ́dí ẹ̀ tó kò ìmọ̀ bọ̀ kò sí kankan àti lọ àti bọ̀
Ẹni bá ní ká máa ṣe dé.
Láòní bá nílé lọ́mọ ìràwọ̀ Olúwa o.
Àwa
Àwọn lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣe ti Sunday. Àwọn làwọn Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀ ya.
Kó dìgbà tó bá sọ mo mọ ọ̀rọ̀ inú bá o. Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú.
Ewúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmúlẹ̀kùn lé. Ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹpẹ́ Professor Banji
Akíntóyè, àmì kẹpẹ́.
Èèyàn yèyé Gúnmáde, yèyé kúkú, màmá màmá lẹ́jẹ̀, ẹyẹ onígorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìgbà ẹ bàbá ẹ̀gbá nígboro Ẹ̀gbá, èèyàn aláìrúbà ìmùlẹ̀ Sunday, mú kí ẹ mass burial freedom fighter na you be our own page, mú kí ẹ sápẹ́lẹ́ uncle Semion pẹ̀lú gbogbo àwọn member nínú ìràwọ̀ Oòduà. Ewúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ́ o, ìmùlẹ̀kùn lé.